Onímọ́tò tó lu VIO dákú lẹ́kọ̀ọ́ ti wọ wàhálà o. Iléeṣẹ́ ètò ìrìnnà ọkọ̀ nípìnlẹ̀ Èkó ti ṣàpèjúwe irú ìyà tán fi jẹ àwọn òṣìṣẹ́ ìjọba tó máa ń yẹ ọkọ̀ wò lójú pópó, Vehicle Inspection Officer (VIO), lágbègbè Mile 2 nípìnlẹ̀ Èkó bíi èyí tó yààyàn lẹ́nu tó sì burú jáì. Wọ́n ní kì í ṣe àwọn VIO tán fi ṣẹlẹ́yà nìkan ni wọ́n kàn lábùkù, ṣùgbọ́n sí àwọn aláṣẹ àti ìjọba ìpínlẹ̀ Èkó fúnra rẹ̀. Ìkéde yìí jáde lẹ́yìn tí onímọ́tò kan gbẹ́wù ìjà wọ̀ tó bọ́ bọ́kísà tó wọ̀ sídìí, tóun àti àwọn kan sì na àwọn òṣìṣẹ́ VIO lásìkò tán fi mọ́tò tiwọn rẹ́bùrú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Sienna tiẹ̀ lágbègbè Mile 2 nípìnlẹ̀ Èkó. Nínú fọ́nrán tó ṣàfihàn ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ọkùnrin tó ní mọ́tò tí àwọn VIO lọ́ọ́ jókòó pa sínú ẹ̀ yìí bọ́ gbogbo aṣọ lọ́rùn tó sì ń gbìyànjú àti bọ́ pátá tó wọ̀ sídìí. Nígbà tó ṣe é títí kí wọ́n bọ́ sílẹ̀ nínú mọ́tò ọ̀hún tí wọn kò dá lóhùn ló yọ ẹ̀ṣẹ́ sí èyí tó dúró sí ẹ̀gbẹ́ kan tó sì padà tún wọ́ àwọn yòókù bọ́ sílẹ̀ pẹ̀lú ọwọ́ ẹ̀ṣẹ́ gidi. Nígbà tí àwọn èrò wòran kún ojú títì márosẹ̀ Èkó sí Badagry tíṣẹ̀lẹ̀ náà ti wáyé pitimu, báwọn kan ṣe ń rọ ọkùnrin náà kó fi wọ́n sílẹ̀ làwọn míín tún bú àwọn VIO náà pé àṣejù tiwọn gan-an ti pọ̀ jù. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Olúwaṣeun Ọ̀ṣìyẹmí tí í ṣe kọmíṣánná fún ètò ìrìnnà ọkọ̀ nípìnlẹ̀ Èkó sọ nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí pé àwọn tó fìyà jẹ àwọn òṣìṣẹ́ VIO lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ tíjọba rán wọn kò ní í lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbínú la fi gbọ́ròyìn ìṣẹ̀lẹ̀ tó wáyé lágbègbè Mile 2 níbi tí wọ́n ti fìyà ńlá jẹ àwọn òṣìṣẹ́ VIO lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ wọn lọ́wọ́. Àbùkù tààrà gbáà ni tí wọ́n ṣe yìí nítorí pé ìwà tí kò jọjú ni wọ́n ṣe, kì í ṣe fún àwọn ọ́fíìsà ọ̀hún nìkan àmọ́ sí àwọn aláṣẹ àti ipò ìjọba nípìnlẹ̀ Èkó. A ò ní í gbà kó lọ bẹ́ẹ̀ láì jẹ́ pé wọ́n jìyà ohun tí wọ́n ṣe. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó tíjọba fún láṣẹ láti ṣiṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ làwọn òṣìṣẹ́ VIO. Iṣẹ́ ẹlẹgẹ́ tó ní í ṣe pẹ̀lú ká máa dáàbò bo ẹ̀mí àti dúkìá nípasẹ̀ mímú ètò ààbò ojú pópó dúró re ní ohun tíjọba rán wọn. Ó ní fún ẹnikẹ́ni láti lè ṣíwọ́ sókè sí wọn, onítọ̀hún ti tẹ òfin lójú mọ́lẹ̀, bẹ́ẹ̀ ló yẹpẹrẹ iléeṣẹ́ tíjọba gbé dìde láti máa dáàbò bo àwọn aráàlú. Ọ̀ṣìyẹmí ní àwọn máa lé àwọn tó hùwà ìbàjẹ́ náà mú, àwọn yóò sì fi wọ́n jófin. Olúwaṣeun àwọn ọ́fíìsà tí wọ́n ṣe léṣe tí ń gbádùn, àmọ́ ṣá o, eléyìí kò dín ìwà aburú tí àwọn ọ̀daràn náà ń hù kù, bẹ́ẹ̀ ni kò dí ìjọba lọ́wọ́ láti lè jẹ́ kí àwọn arúfin ọ̀hún jìyà ẹ̀ṣẹ̀ wọn lábẹ́ òfin. Bákan náà ni Ọ̀ṣìyẹmí fi àwọn òṣìṣẹ́ VIO tí wọ́n ṣe léṣe lọ́kàn balẹ̀. Ó ní gbágbáágbá ni ìjọba ń bẹ lẹ́yìn wọn, bẹ́ẹ̀ ló fi gbogbo àwọn òṣìṣẹ́ yìí lọ́kàn balẹ̀ pé àwọn kò ní í fi ọ̀rọ̀ ààbò àwọn ṣeré. Bẹ́ẹ̀ ló ní wọn yóò rí i dájú pé aṣọ iyì wọn kò fàya. Ó ní iléeṣẹ́ àwọn kò ní í gba ẹnikẹ́ni láàyè láti dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn, bẹ́ẹ̀ ni àwọn kò ní í káwọ́ bọ̀tán láti jẹ́ kí ọ̀daràn kan fìyà jẹ wọ́n gbé. Ó láwọn kò ní í yẹsẹ̀ lórí ojúṣe àwọn láti dáàbò bo àwọn òṣìṣẹ́ àwọn nígbà gbogbo. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.